Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nítorí ọba. Nítorí ọba. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o. A ò débi tí a fẹ́ dé, a ò débi tí a fẹ́ dé. Ẹ̀bá àtẹnu tètè ẹ̀ẹ́tẹnu àṣẹ, a ò débi tí a fẹ́ dé. Tó, tó, tó. Láyé ọ̀la, àkọ́bí adé mìíràn, a ò débi tí a fẹ́ dé. Ẹ̀bá àtẹnu tètè ẹ̀ẹ́tẹnu àṣẹ, a ò débi tí a fẹ́ dé. Ọ̀gbọ́n bá ní wọ́n bá, ọba tó, ọba tó, ọba tó, ọba ní wọ́n bá. Ọba tó, ọba tó, ọba tó, ọba ní wọ́n bá. Wọ́n sọ, àlọ́bà bí lọ bá pa, àlọ́bà bí lọ bá pa, mi ò lọ́ba tìtẹ̀, mi ò lọ́ba bínú, àlọ́bà bí lọ bá pa. Tó, tó, tó. Láyé ọ̀la, àkọ́bí ẹ̀rẹ́ mìíràn, àlọ́bà bí lọ bá pa. Mi ò lọ́ba dìtẹ̀, mi ò lọ́ba bínú, àlọ́bà bí lọ bá pa. Tó, tó, tó. Láyé ọ̀la, àkọ́bí ẹ̀rẹ́ mìíràn. Mi ò ní sọ̀rọ̀ báyọ̀ lẹ́yìn tí ó jùlọ bí ìtọ́ba wa kọ́. Láyé ọ̀la, àkọ́bí adé mìíràn bí ìtọ́ba wa kọ́. Èmi ò ní sọ̀rọ̀ báyọ̀ lẹ́yìn tí ó jùlọ bí ìtọ́ba wa kọ́. Ẹ̀rù bọ́ba ní mo bà. Ọba tó, ọba tó, ọba tó, ẹ̀rù bọ́ba ní mo bà. Ọba tó, ọba tó, ọba tó, ọba tó, ọba tó, ẹ̀rù bọ́ba ní mo bà. Ọba tó, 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 tó. Láyé ọ̀la, àkọ́bí adé mìíràn, onílẹ̀rí òní gbàdú, àgbàrá òjò, òun òní lẹ́wọ́, onílẹ̀rí òní gbàdú. Tó, tó, tó. A ò débi tí a fẹ́ dé, a ò débi tí a fẹ́ dé, ẹ bá lẹ́nu tètè kẹ́ẹ̀tẹ́nu àṣẹ, a ò débi tí a fẹ́ dé. Láyé ọ̀la, àkọ́bí adé mìíràn, àwí wí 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 wọ́n náà gbọ́, àwọn ọ̀jọ̀jọ̀jọ̀ wọn náà gbà. Adéyìí sílẹ̀, àtúntẹ̀ lórí, ó ti alága àbíyáwó. Ohun tí wọ́n ṣe ló ń tu wọ́n lára, ìgbà tí wọ́n lù ló fà wọ́n lẹ́rù. Amúnisìwí, amúnisìsọ, amúnisòkèlè kọ́kú ní bàbá wọn. Òun tẹ̀sù ẹlẹ́jọ́, aláǹgbá, ó dúró sórí èṣù. Òun tẹ̀sù ẹlẹ́jọ́, òun tẹ̀sù, òun tẹ̀sù, òun tẹ̀sù, òun tẹ̀sù, òun tẹ̀sù, òun tẹ̀sù ẹlẹ́jọ́, aláǹgbá, ó dúró sórí èṣù. Òun tẹ̀sù ẹlẹ́jọ́, kò lè gbé mi lọ. Odò tó bá sojú ẹni kú, kò lè gbé mi lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.